Má ṣe gbàgbé oore rẹ̀ lórí rẹ̀. Fìyìn f'Olúwa o, ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀ o. Fìyìn f'Olúwa ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé oore rẹ̀ lórí rẹ̀. Fìyìn f'Olúwa ìwọ ọkàn mi. Bá a ti ń jí láàárọ̀ yẹn, jẹ́ kí a bẹ̀rẹ̀ sí kọrin yìí sí Olúwa. Má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Fìbùkún f'Olúwa o, ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé oore rẹ̀ lórí rẹ̀. Fìbùkún f'Olúwa o, ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀ o. Fògo f'Olúwa ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé oore rẹ̀ lórí rẹ̀. Fògo f'Olúwa o, ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. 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 Ọlọ́run gbogbo ipá àti gbogbo agbára, àtẹ̀mí àtọkàn àti ara àti gbogbo ẹ̀yà ara wa ló yìn ọ́. Ọlọ́run gba ọpẹ́ wa. A dá gbogbo ọpẹ́, ìyìn, ògo, ọlá, ìgbéga padà sí ọ̀dọ̀ yín. A dá gbogbo pé ẹ ṣé, a dá padà sí ọ̀dọ̀ yín. Ọlọ́run tó ń bẹ láàyè títí, Olúwa gba ọpẹ́ wa. Ní àárọ̀ yìí, Olúwa mọ́pẹ́ wa, mú ìyìn wá, mógo wá, mú ẹ ṣé wá lórúkọ Jésù. Olúwa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. A yìn yín ní gbogbo ọ̀nà, a gbé yín ga ní gbogbo ọ̀nà. Torí pé ẹ̀yin ni Ọlọ́run, ògo ni fún orúkọ yín o. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa dádì àti mọ́mí, arákùnrin àti arábìnrin níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀, yóò máa dára fún yín. Ayé yín yóò máa dùn ní o. Ìyanu ó máa ṣẹlẹ̀ nínú ayé yín lórúkọ Jésù. Okun Ọlọ́run, àlàáfíà Ọlọ́run, ẹ̀mí gígùn Ọlọ́run lórúkọ Jésù yóò máa bá yín gbé, yóò máa bí sí, yóò máa pọ̀ sí fún yín lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní láàrin nínú ìwé àwọn ọba kejì, orí 1 ẹsẹ̀ 3 sí 4. Ó ní, ṣùgbọ́n áńgẹ́lì Olúwa wí fún Èlíjà ará Tíṣíbì pé, dìde, gòkè lọ pàdé àwọn oníṣẹ́ ọba Samaria, kí o sì wí fún wọn pé kò ṣe pé nítorí tí kò sí Ọlọ́run ní Ísírẹ́lì ni ẹ̀yin fi ń lọ béèrè lọ́wọ́ Básíbúbù òrìṣà Ékrónì. Ǹjẹ́ nítorí náà báyìí ni Olúwa wí, ìwọ kì yóò sọ̀kalẹ̀ kúrò lórí àkéte nì lórí èyí tí ìwọ ti gùn, ṣùgbọ́n kíkú ni ìwọ ó kú. Èlíjà sì lọ kúrò. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi bá wa sọ̀rọ̀ ní àárọ̀ yìí tí Ọlọ́run rán sí wa, ó ní mímú Ọlọ́run jowú fún ibi lórí ayé ẹni àti ewu rẹ̀. Mímú Ọlọ́run jowú fún ibi lórí ayé ẹni àti ewu rẹ̀. Ibi tí mo kà fún yín yìí ní Asáyà, ọmọ tí Áhábù bí, ni ó ti bẹ̀rẹ̀ sí í jọba. Asáyà ló jọba lẹ́yìn ikú Áhábù. Ṣùgbọ́n a ò mọ ohun tó máa ń ṣe àwọn èèyàn. Ẹni tó jìn kòtò, Yorùbá sọ pé ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Ṣùgbọ́n Áhábù tó jìn sí kòtò kò mọ̀ kọ́ Asáyà lọ́gbọ́n tiẹ̀. Ó torí wípé ó ń rìn lòdì sí ìfẹ́ Ọlọ́run. Tó bẹ́ẹ̀ kò sí ẹ̀mí ọkàn sí Ọlọ́run. Èyí ló mú kí ó ṣubú láti bí òkè tó wà nínú ilé rẹ̀, níbi yàrá òkè, pẹ̀lú bó ti fọ́níṣì ẹ̀, bó ti tún ṣe, bó ti ṣe lọ́ṣọ̀ọ́, tó ṣe lẹ́wà tó, ó ṣubú lulẹ̀. Àìmọ́ jẹ́ pé áńgẹ́lì Ọlọ́run ló tì lulẹ̀ tó jẹ́ ó ṣubú. Wọ́n ló ṣubú, ó fẹsẹ̀ rọ́, gbogbo ẹsẹ̀ rẹ̀ ó fara pa nínú yàrá ẹ̀. Kì í ṣe pé ó travel, kì í ṣe pé ó gun kẹ̀kẹ́, ó ṣubú. Bẹ́ẹ̀ ni, bí Ọlọ́run bá ti ń bínú sí èèyàn, kò gbogbo ìjàmbá inú ilé ó ṣe, ìjàmbá òde ó ṣe. Wọ́n ní nígbà tí ara rẹ̀ náà ni wípé kò wá tọlọ́run lọ, Òrìṣà Báṣébúbù, òrìṣà Ẹkrónì, òrìṣà tí wọ́n ń pè lẹ́krónì lọ́wọ́ á ní pé kí wọ́n lọ bó ń béèrè sóun ó sàn. Ìní Ọlọ́run fi wá ránṣẹ́ yìí sí Àsáyà wípé kò lè sàn, kúkú ni yóò kú. Ó ní ṣé kò ṣe pé Olúwa ń bẹ ní Ísírẹ́lì ló fi á jẹ́ wípé ọ̀dọ̀ Báṣébúbù òrìṣà Ẹkrónì lọ́lọ́, ó ní yóò kú. Daddy àti mummy, mímú Ọlọ́run jowú fún ibi lórí ayé ẹni àti ohun tó ń bẹ ńbẹ̀. Ẹ jẹ́ kí àwa wò ní ìpele ọ̀nà mẹ́ta láti mú kó yé wa ntọ́lọ́run fẹ́ káwa ó mọ̀ ní ìran yìí. Ní ìpele àkọ́kọ́ ni àwọn ipò ọ̀nà méjì tí mímú Ọlọ́run jowú pín sí. Ìpele ìkejì, ó ní àfiwé mímú Ọlọ́run jowú lórí ẹni. Ìpele ìkẹta ní àpẹẹrẹ àti àlàyé lórí ewu mímú Ọlọ́run jowú lórí ayé ẹni fún ibi. Ó ti dára fún yín daddy, ó ti dára fún yín mummy, ó ti dára fún yín ẹ̀yin ènìyàn mi. Ní abala àkọ́kọ́, àwọn ipò ọ̀nà méjì tí mímú Ọlọ́run jowú tó pín sí. Tá a bá sọ pé mímú Ọlọ́run jowú, ipa méjì ló pín sí. Ipa àkọ́kọ́ ni mímú Ọlọ́run jowú fún rere lórí ayé ẹni. Ipa ìkejì, ó ní mímú Ọlọ́run jowú fún ibi lórí ayé ẹni. Ṣé ẹ rí ipa méjèèjì yìí? Ipa méjèèjì yìí, tí wọ́n bá sọ wípé kéèyàn mú Ọlọ́run jowú fún rere lórí ayé ẹni, èèyàn lè mú Ọlọ́run jowú fún rere lórí ayé èèyàn. Níbi èèyàn bá mú Ọlọ́run jowú fún rere lórí ayé èèyàn ni pé nígbà tí ìgbé ayé èèyàn bá wu Ọlọ́run, tó wu Ọlọ́run, tọ́ta wá dìde, tó dìde sí èèyàn, ibẹ̀ ni Ọlọ́run ti máa lu ọ̀tá èèyàn pa. Nígbà téèyàn bá mú, téèyàn bá, tí èèyàn bá mú Ọlọ́run jowú fún rere lórí ayé èèyàn, ó máa mú kí Ọlọ́run ó lu ọ̀tá tó ń gbéraga tàbí tó fẹ́ fọwọ́ kàn yàn téèyàn ò sì fẹ́, ó máa mú kí Ọlọ́run ó lù pa. Ní ìpele ìkejì, ní ìpele kejì, abala kejì tí mímú Ọlọ́run jowú fún pín sí, ó ní mímú Ọlọ́run jowú fún ibi. Mímú Ọlọ́run jowú fún ibi, téèyàn bá mú Ọlọ́run jowú fún ibi, ó máa mú kí Ọlọ́run ó lu èèyàn pa. Ó máa mú kí Ọlọ́run ó ṣe lòdì sí èèyàn nítorí pé èèyàn mú jowú fún ibi. Dípò tí ó fi lu ọ̀tá pa, bí èèyàn bá mú jowú fún rere, èèyàn gangan ni ó wà ló pa. Mo gbàdúrà ń tẹ́sí tọ́lọ́run ó fi lù yín, ẹ̀ ní ṣe. Ń tẹ́sí tọ́lọ́run ó fi bínú sí yín, ẹ̀ ní ṣe. Ó wá jẹ́ pé abala méjì ni mímú Ọlọ́run jowú sí pín sí. Mímú Ọlọ́run jowú fún rere, mímú Ọlọ́run jowú fún ibi. Ẹ̀yin lẹ́yìn, ẹ fẹ́ máa mú Ọlọ́run jowú fún rere ni lórí ayé yín, àbẹ́ fẹ́ máa mú jowú fún ibi? Ẹ rántí o, tẹ́ ẹ bá mú jowú fún rere, yóò mímú Ọlọ́run jowú fún rere nígbà tí èèyàn yóò mú kó lu ọ̀tá yín pa. Nígbà táyé yín bá ń wu Ọlọ́run, tẹ́ ẹ para yín mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò lọ́dún èṣù, kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́, tẹ́ ẹ jẹ́ kí òkùnkùn kọwọ́ bọ̀ yín, kó ní ìbáṣepọ̀ pẹ̀lú yín, tẹ́ ẹ̀ ń ké pẹpẹ òkùnkùn dànù, tẹ́ ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, tó kùnkùn bá wá fẹ́ fọwọ́ kàn yín, Ọlọ́run ó jowú lórí yín fún rere, yóò sì lu yóò lu wọn pa. Ṣùgbọ́n lọ́nà kejì, tí ẹ bá ti ń ṣe tí ò dáa, tẹ́ ẹ dàpọ̀ méṣù, tẹ́ ẹ dàpọ̀ mọ́ òkùnkùn, tẹ́ ẹ dàpọ̀ mọ́ àwọn ikọ̀ èṣù, ẹ mú Ọlọ́run jowú fún ibi ni, yóò mú kọ́lọ́run ó nà yín. Á mú kọ́lọ́run ó nà yín. Mo ti gbàdúrà o, ń tẹ̀sí tọ́lọ́run ó fi nà yín, ẹ̀ ní ṣe, nítorí èèyàn ò ní ara tó lè gba igba Ọlọ́run dúró. Mo bọ́ sí abala ìkejì yìí ní àfiwé mímú Ọlọ́run jowú lórí ẹni. Daddy, kó lè yé yín báyìí, bóyá tí mò ń sọ èyí yín, daddy ni mò á pè dáadáa. Mo sì lè gbé ẹ̀yin mummy náà. Ẹ̀yin ẹ wo mummy. Ohun tí mo fẹ́ fi ṣàpẹẹrẹ fún yín ni wípé ẹ wo mummy báyìí, ẹ̀yin ẹ wo mummy, kí a wá rí ọkùnrin kan, kí mummy ọmọ, kí wọ́n máa bá sọ̀rọ̀, kí wọ́n máa bá sọ̀rọ̀, kí wọ́n sá máa wà mọ́ ọkùnrin tí èsì yàtọ̀ sẹ́yìn tẹ́ ẹ jọkọ wọn, bó ni ó ti rí lára yín. Ẹ rí wípé ẹ lè gbà, ẹ lè bó ti máa bí ó ti rí lára yín yẹn, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà máa jowú lórí ẹni tó bá jẹ́ tiẹ̀. Ẹni tó bá ti jẹ́ ti, téèyàn bá ti fi ayé èèyàn fọlọ́run, tọ́lọ́run ti gbà pé èèyàn mi ni, ó ti dàbí ìyàwó, Ọlọ́run ti dàbí ọkọ. Ẹ̀yìn o, kò ní fẹ́ kí èèyàn ó tó fẹ́ àlè kankan mọ́, kò ní fẹ́ rí ìfẹ́ àlè kankan nínú ayé èèyàn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn náà ó ti fẹ́ nígbà tí ọmọ tí ìyàwó yín tó bá wá ń fi ìfẹ́ hàn sí ẹlòmíì yàtọ̀ sí ti yín, ẹ rí i pé ìyàwó òun ní gbà, kò ní gbádùn yín mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lọ́nà kejì, tó bá ṣe wípé ìyàwó yẹn ẹ̀yin ló ń fìfẹ́ hàn sí, ṣùgbọ́n tó wá ṣe pé ọkùnrin kan ó sà ń fa lójúmọ́ra, bẹ́ẹ̀ ló ń wípé fi ó sílẹ̀, tẹ́yìn gan sì rí wípé ó kórìíra rẹ̀ wípé ṣùgbọ́n ọkùnrin yìí ó sà ń ṣera kàkàkà. Ní tó ṣẹlẹ̀ ni pé ẹ dojúkọ ọkùnrin gangan lẹ máa dojúkọ láti bájà pé kí ló dé tó ń yọ ìyàwó mi lẹ́nu. Ẹ jowú lórí ẹ̀. Bí ọkùnrin ti máa jowú lórí aya rẹ̀, Tó bá dára, tó dáa sí i, tí máa jowú, tí wàá máa na ẹni tó lóun ọ̀fẹ́ ìyàwó òun, tó máa nà pa, tí ó dojúkọ, tí ó pè lẹ́jọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lọ́lọ́run náà máa jowú lórí ẹni tó bá dára, tí ò gbà fi sùn, ṣùgbọ́n tí sùn wàá fẹ́ yọ lẹ́nu, tó ta àwọn èèyàn búburú, ẹ̀mí òkùnkùn fẹ́ yọ lẹ́nu, Ọlọ́run máa fi náà run ọ̀tá dànù. Lọ́nà kejì, bí èèyàn bá wá wípé tó ṣe wípé obìnrin tó ṣe wípé ó fẹ́ jẹ́ òṣèkúṣe, tó wá fẹ́ràn àlè, tó fẹ́ràn ọkùnrin àjèjì, èèyàn wà bí ó ti jẹ́ wípé ara yín ò ní gbà, tó ṣe pé ẹ kò júlẹ̀, ẹ bá obìnrin jà, ẹ lè bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni téèyàn bá ti ń ṣe lòdì, téèyàn fẹ́ràn òkùnkùn, téèyàn fẹ́ràn oṣù, téèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú èṣù, pẹ̀lú ẹ̀mí àìmọ̀, pẹ̀lú àwọn èèyàn búburú, pẹ̀lú oníṣègùn, pẹ̀lú aláàfáà, pẹ̀lú àwọn ikọ̀ àti ìríjú èṣù, ó máa mú kọ́lọ́run ó jowú lórí èèyàn. Ló fi sọ fún àwọn ọmọ Ísírẹ́lì tó inú òfin tí Ọlọ́run sọ fún Mósè, fún àwọn ọmọ Ísírẹ́lì àti fún gbogbo àgbáyé pé ìwọ kò gbọ́dọ̀ sí Ọlọ́run mìíràn, ò gbọ́dọ̀ foríbalẹ̀ fún Ọlọ́run mìíràn lẹ́yìn mi, nítorí pé Ọlọ́run owú ni Ọlọ́run. Ọlọ́run tí máa ń jowú ni Ọlọ́run. Kò fẹ́ rí nǹkan kan míì pẹ̀lú ènìyàn, kò fẹ́ rí ohunkóhun pẹ̀lú ènìyàn. Ó ti dára fún yín. Mo ju ara rẹ̀ lọ, mo bọ́ sí abala kẹta. Èyí ni àpẹẹrẹ àti àlàyé lórí owú, lórí ewu mímú Ọlọ́run jowú lórí ayé ẹni fún ibi. Àpẹẹrẹ àti àlàyé lórí ewu tó wà nínú mímú Ọlọ́run jowú lórí ayé ẹni fún ibi. Ẹ wo ọba Sáyà yìí nínú ìwé àwọn ọba kejì orí kìíní tí a sọ yìí. Ẹ wo ọba yìí nígbà tó ọba Samaria nìyẹn, abala kan níbi Ísírẹ́lì, nígbà tó ṣubú tó ní ó ní wàhálà, ìwà burúkú kan náà ló wù tó fi ṣubú, tó fi ní wàhálà, tó fi à ń ṣàìsàn lórí àkéte yẹn. Ọwọ́ aránṣẹ́ lọ sọ́dọ̀ Básíbúbù òrìṣà Ẹ́kírónì. Ọlọ́run wa rí, Ọlọ́run àṣẹ Ọlọ́run wo gbogbo èèyàn pátápátá. Ọlọ́run ti rí, ó wá sọ fún wòlíì rẹ̀ pé ó rọ́bà lóyún. Ọmọ ránṣẹ́ lọ sí ọ̀dọ̀, mo fẹ́ kẹ́ ẹ wo gbólóhùn yìí, ó ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ òrìṣà. Ṣé ó wá jẹ́ wípé ohun Ọlọ́run ò sí ní Ísírẹ́lì ló fi aránṣẹ́ lọ yẹn? Ìyẹn ni pé Ọlọ́run ń jowú. Mo fẹ́ kẹ́ ẹ wò yìí, ìyẹn ni pé lórí ìṣòro tàbí ìdojúkọ tá a lè ní, bóyá ẹ̀ṣẹ̀ ló fà á ni o, bóyá kan ló fà á ni o, gbogbo ń ta lè ìdojúkọ tá a lè rí, Ọlọ́run fẹ́ ká wá dọ̀ ọ̀hún. Ọlọ́run fẹ́ ká bá ń sọ̀rọ̀, kò fẹ́ ká bẹ́ẹ̀ lòmíì sọ, kò fẹ́ àǹfààní lòmíì, kò fẹ́ ká nífẹ̀ẹ́ nǹkan kan míì ju ìfẹ́ ara, ìfẹ́ tó nìkan lọ, torí ó dá wa fúngbò ẹni. Nígbà téèyàn bá wá nífẹ̀ẹ́ nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, ó máa mú kí Ọlọ́run ó fi inú ogun rẹ̀ yóò lu èèyàn pa. Ló mú kẹ́lòmíì ó máa ṣàìsàn, ló mú kí ẹlòmíì ó dàlúlẹ̀, ló mú kẹ́lòmíì ó máa ṣòwò tí ó jèrè, ní ó jẹ́ kí ẹlòmíì kó ní ìfọkànbalẹ̀, ní ó jẹ́ onísinmi, ló fa ìbànújẹ́ torí pé ó mú Ọlọ́run jowú fún ibi lórí ayé rẹ̀. Ẹ gbọ́, ẹlòmíràn ń wá dókítà ayé, ó dáa láti wá, ṣùgbọ́n kò gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó pa Ọlọ́run tì. Ẹlòmíràn ń lọ sọ́dọ̀ oníṣègùn, ẹlòmíì ń lọ sọ́dọ̀ àwòlí èké, ẹlòmíì ń lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́mìí òkùnkùn, ẹlòmíì ń tẹ́ mọ̀ oríṣiríṣi àwọn nǹkan báwọn yẹn. Mímú Ọlọ́run jowú fún ibi ni. Ẹni tó ti ń lọ ṣọ́ọ̀ṣì tó tún yọ lọ ilé aláàfáà, ẹ mọ̀ pé mọ́ Ọlọ́run jowú fún ibi. Ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì tó ń jẹ́ kí èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ ọ̀fọwọ́kọ̀ lọ́rùn, ọ̀fẹ́ kọ́ lọ wó lu ọ̀pá nìyẹn. Àlàyé àti àpẹẹrẹ ni mo ń ṣe fún wa lórí ewu tó ń bẹ nínú mímú Ọlọ́run jowú fún ibi. Ẹ gbọ́ bí Ọlọ́run ti sọ pẹ̀lú owú. Ó ní lọ sọ fún wípé kò ní sọ̀kalẹ̀ kúrò lórí àkéte àìsàn tí ń ṣe, kíkú ni yóò kú. Ẹ wo nínú owú Ọlọ́run, ó ní kíkú ni yóò kú. Asáyà kú o. Kí nìdí? Nítorí pé kò súnmọ́ Ọlọ́run. Ẹni tá a pè léèyàn Ọlọ́run tó wà lọ sọ́dọ̀ èṣù. Ẹ gbọ́, Olúwa ni yóò kú, ó sì kú. Ó kú. Ìyẹn ni pé ìṣòro tó ń dojúkọ yín, Ọlọ́run fẹ́ kẹ́ ẹ pè lórí ẹ̀. Bó tiẹ̀ ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ ni, bó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ni tó fi gba nǹkan láàyè, bó sì ṣe pé ìdánwò ni, bó ṣe pé ìdánwò ni, ó ṣàṣì fẹ́ kẹ́ ẹ pè ní, ó fẹ́ kẹ́ ẹ pè ní, kò fẹ́ kẹ́ ẹ pẹ́ lómi, ó fẹ́ kẹ́ ẹ fi ìfẹ́ kẹ́ ẹ fẹ́ bó ti fẹ́ yín, ó fẹ́ kẹ́ ẹ fẹ́ ni. Nígbà téèyàn ò bá ti fẹ́ Ọlọ́run, téèyàn ń ṣe tó wù, téèyàn ń bá tó Yésù lálẹ́, tó rọ́ lọ́run lójúlówó ọkọ, tó bá tán ti Yésù tàbí ẹ̀mí Èṣù láyè, tàbí àwọn ipò èṣù tàbí èèyàn búburú láyè, òun mọ́ Ọlọ́run jowú fún ibi ni, ó lè mú kọ́lọ́run ó lù yín pa. Mo gbàdúrà ní tẹ́ẹ̀sì tí Ọlọ́run ó fi lù yín pa ẹ̀ ní ṣe, ẹ díjú kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run. Bẹ́ẹ̀ bá ti ń ṣe nǹkan tó mú Ọlọ́run jowú fún ibi, ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa pé Olúwa, dáríjì mí, dáríjì mí, Dáríjì mí. Bóyá ló mú kòkòrò bò yín, bóyá ló fa ìṣàn, bóyá ló fa ìjákulẹ̀ ló dínà mọ́ yín, torí pé Ọlọ́run jowú lórí yín fún ibi, nítorí pé ẹ ti dàpọ̀ méṣù, ẹ ti dàpọ̀ mọ́ kókó. Èwo lọ́sẹ̀ tẹ́ ẹ lọ́ọ́ fi wẹ̀? Èwo ni odò tẹ́ ẹ ti lọ wẹ̀? Èwo ni gbẹ́rẹ́ tẹ́ ẹ tó ń sin sí? Ọlọ́run ò ṣeé pè ní. Ọlọ́run sọ fún, ó sọ fún Asáyà, ó ní ó ṣe kò sí Ọlọ́run ní Ísírẹ́lì ló fi lọ sọ́dọ̀ òrìṣà Básíbúbù. Ẹ èwo lè tẹ́ ẹ fi ń lanu? Èwo ni kẹ́ ẹ lọ́wẹ̀ ń kórìíta lóru? Nbí ọ̀sẹ̀ Ọlọ́run tó dá yín, ṣé ẹ wẹ̀ kó tó dá yín ni? Ọlọ́run retí yín pé kẹ́ ẹ pé ẹ bẹ̀rẹ̀ sí sọ f'Olúwa pé k'Olúwa kó dáríjì yín, k'Olúwa kó dáríjì yín. Odidi odidi ọkùnrin yín, ẹ wá ń so ń dè mọ́dì. Wọ́n ń lọ irin, wọ́n irin ní à sí o, wọ́n wá ń lọ, wọ́n ní ẹ máa fi sọ́wọ́. Ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹ wá ń kì bọ́wọ́. Ẹni òkà rírí sí nìyẹn. Ṣé etí Ọlọ́run ò di o láti gbọ́ ti yín o? Ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà wọ̀, ẹ sọ fún Olúwa pé Olúwa, gbogbo bí mo ti mú yín bínú, tí mo ti mú yín jowú fún ibi, ẹ dáríjì mi, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Ẹ wá sọ fún Ọlọ́run pé Olúwa, láti àárọ̀ yìí lọ, ẹ má jẹ́ mú yín jowú mọ́ fún ibi. Olúwa, ẹ ràn mí lọ́wọ́ láti máa mú yín jowú fún rere lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ mọ̀, obìnrin tó bá parẹ́ ẹ̀ mọ́, obìnrin tó jí, obìnrin tó fẹ́ràn ọkọ rẹ̀, ọkọ máa jowú lórí rẹ̀ fún rere ni. Ọkùnrin tó bá ta filefile, tó bá fẹ́ nawọ́ sí ìyàwó rẹ̀, yóò gé ọwọ́ ẹ̀, yóò gbójú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ sọ fún Olúwa, Olúwa ràn mí lọ́wọ́ kí n lè máa mú ọ jowú fún rere. Olúwa ràn mí lọ́wọ́ kí n lè para mi mọ́. Olúwa ràn mí lọ́wọ́ kí n má yan èṣù lálẹ́, kí n má yan ẹ̀mí òkùnkùn láyé, kí n má yan àwọn ọ̀tá rẹ lálẹ́. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù Olúwa wa. Ó gbàdúrà fún yín. Ní tẹ̀sí tó ń bí Ọlọ́run nínú, tó mú kọ́ lọ́ọ́ máa jowú fún ibi lórí yín, lórúkọ Jésù, ẹ̀ ní lè ṣe mọ́. Ní orúkọ Jésù, ẹ̀ ní lè ṣe mọ́. Ní orúkọ Jésù, ẹ̀ ní lè ṣe mọ́. Ohun rere tó lọ́n fẹ́ lẹ́ẹ̀ máa ṣe, ní tí ó máa wú Ọlọ́run lórí, tí ó fi máa jowú lórí yín fún rere, òun lẹ́ẹ̀ máa ṣe. Láti òwúrọ̀ yìí lọ, láti òwúrọ̀ yìí, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2022, ẹ máa wú Ọlọ́run ni. Ẹ̀mí Ọlọ́run rí ọ̀fẹ́, agbára Ọlọ́run kó wọnú ayé yín lórúkọ Jésù, kẹ́ ẹ lè para yín mọ́. Ayé yín ò ní wà bákan náà. Ògo ni fún Ọlọ́run. Ẹ wá gbọ́, aláàbí irú bí mọ́ bí lórí yín ó di asán náà. Bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, aláàbí irú bí mọ́ bí lórí yín ó parẹ́. Ayé yín ó máa lọ síwájú. Àwọn àdáwọ́lé yín ó yọrí sílẹ̀. Ilẹ̀kùn ayọ̀ ayé yín kò ṣí báyìí lórúkọ Jésù, kò ṣí báyìí. Àwọn ilẹ̀kùn tẹ́ ẹ ti ń kàn tí ò sí kò di ṣíṣí fún yín. Ó rí bí ó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.